Ẹ káàsán o. Ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín.
Ṣáájú ká tó fún yín ní kókó, ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe lè kàn sí wa lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV kí ẹ subscribe, kí ẹ sì rántí láti tẹ aago ìránnilétí kí ẹ lè máa mọ bí àwọn ètò wa bó ṣe ń jáde.
Lórí ẹ̀rọ ayélujára ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ dẹ̀ tún láǹfààní láti polówó ọjà yín níkànnì yìí, ẹ pè 07038226160.
Tọ́ àwọn kókó ọ̀hún rèé. Ààrẹ Muhammadu Buhari ní Bafarawa ti sọ pé yóò tó jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè lẹ́yìn ìgbà tí ó bá yá lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà.
Lórí ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì ìdáná, afẹ́fẹ́ gáàsì ìdáná ló ti gbẹnu sókè báyìí bí àwọn alágbàtà ṣe dá kíkó afẹ́fẹ́ gáàsì wọlé dúró.
Àwọn tí wọ́n jẹ́ oníbàárà nínú ilé tí ó wó lulẹ̀ ní Ìkòyí ni wọ́n ti pàdánù owó wọn báyìí.
Malami ló ti fọ̀rọ̀ léde wípé àwọn nílò díẹ̀ lára àwọn owó eléyìí tí wọ́n rí gbà padà láti jẹ́ kí ìṣọwọ́ṣiṣẹ́ wọn yá lóní kánmọ́kánmọ́.
Àwọn ajínigbé tó jí èèyàn mẹ́ta gbé nípínlẹ̀ Ògùn ni wọ́n ti ń béèrè fún oògùn olóró, oúnjẹ àti mílíọ̀nù 10 náírà láti fi tú wọn sílẹ̀.
Olùkọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ló ti lọ kojú ilé ìfowópamọ́ rẹ̀ àti àwọn ilé ìtajà orí ẹ̀rọ ayélujára bí àwọn jàǹdùkú ṣe gbọ́n àpò ìṣùwọ̀n rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́.
Ní báyìí, àwọn ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Sokoto, Attahiru Bafarawa, òun ló ti sọ pé ààrẹ Muhammadu Buhari ni yóò dáhùn ìbéèrè látọwọ́ Ọlọ́run ọba Allah pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń rí, pàápàá jùlọ ní apá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà tẹ́lẹ̀ rí yìí ló ṣàlàyé bí ìfinilápè ìmẹ́ ètò ààbò náà bó ṣe túbọ̀ ń lágbára sí i tó sì ń ṣòro ní gbogbo ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló sọ pé àwọn tí wọ́n ń parọ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ipò nǹkan lórílẹ̀‐èdè yìí ni wọ́n túbọ̀ ń dákún eléyìí. Bẹ́ẹ̀ ló sọ pé ààrẹ Muhammadu Buhari ní iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀ láti tètè gbìyànjú yí ìmẹ́ ètò ààbò lágbódà síná kí ohun gbogbo kó lè padà tó, nítorí pé yóò jábọ̀ fọlọ́run ọba Allah.
Àwọn tí wọ́n ń kó epo eléyìí tó jẹ́ ti afẹ́fẹ́ gáàsì wọlé tí a mọ̀ sí gáàsì ìdáná ni wọ́n ti dá kíkó wọn wọlé sórílẹ̀-èdè dúró. Ìwádìí fi yé ni wípé iye tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì yìí náà ló ti gbẹnu sókè báyìí fún eléyìí tí kílò rẹ̀ jẹ́ 12.5 ló ti fò fẹ̀rẹ̀ láti 3,000 náírà títí di 10,000 náírà ó lé 200 láàárín oṣù kínní ọdún yìí títí di oṣù kẹwàá. Nǹkan bí ìdá 75% afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló tún ní ṣe pẹ̀lú eléyìí tí wọ́n ń pèsè nílẹ̀ wa báyìí tí òun jẹ́ ìdá 35, léyìí tó sì ti di wípé ó ti dá kíkó wọ orílẹ̀-èdè dúró. Lẹ́yìn ìgbà náà ló tún wá fi ìròyìn léde wípé bí wọ́n ṣe dá afẹ́fẹ́ gáàsì tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè dúró ló lè fà á kí afẹ́fẹ́ gáàsì ó tètè gbẹnu sókè bí wọn ò bá tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ àjọ àwọn tó jẹ́ alágbàtà afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè yìí, ìyẹn Bassey Essien, ló sọ fún àwọn akọ̀ròyìn jọ wípé ní ọjọ́ Ajé náà ni wọ́n tún ti ṣe àgbéǹde ìdíyelé owó orí ọjà léyìí tí wọ́n ń kó wọlé, léyìí tó sì fà á tó fi dá kíkó afẹ́fẹ́ gáàsì wọ orílẹ̀-èdè dúró.
Àwọn tí wọ́n jẹ́ oníbàárà nínú ilé alájà 21 tó wó lulẹ̀ ní Ìkòyí nípínlẹ̀ Èkó ni wọ́n ti ń pàdánù owó wọn báyìí pẹ̀lú bí ilé ọ̀hún bó ti wó palẹ̀. Eléyìí ni wọ́n fi léde pé àwọn tí wọ́n ti kópa tí wọ́n sì ti san owó kalẹ̀ látàrí bí ilé ọ̀hún bí wọ́n ti ń kọ́ ọ lọ lérò gbà pé àwọn yóò di ẹni tí yóò ní àwọn ibùdó kọ̀ọ̀kan nínú ilé náà ni wọ́n ní wọ́n san tó 500 500,000 dọ́là, léyìí tó ń túmọ̀ sí owó tó ju 200 mílíọ̀nù náírà lọ. Eléyìí ni wọ́n fi léde pé wọ́n ti tiwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ tó ń bójútó ilé náà tó ní í ṣe pẹ̀lú kí wọ́n lè ra ilé ọ̀hún ní ẹlẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n láwọn ibùdó kọ̀ọ̀kan nínú ilé náà. Nínú èsì àgbéta ìbuwọ́lù náà ló ṣàfihàn pé wọn yóò láǹfààní àti san owó ọ̀hún láàárín gbèdéke oṣù 48, léyìí tí àwọn tí ó jẹ́ oníbàárà náà rí gẹ́gẹ́ bí àǹfààní ńlá àti ìrọ̀rùn láti ra ilé ọ̀hún.
Ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa àti alákòóso fétò ìdájọ́ Abubakar Malami ní ọjọ́ Ajé ló ti ní ẹ̀ka òun ti ń gbìyànjú láti sa gbogbo akitiyan láti rí wípé gbogbo àwọn owó eléyìí tí wọ́n rí gbà padà náà ni wọ́n kó padà fún wọn láti fi lè ran ètò ìṣúná ìṣọwọ́ṣiṣẹ́ wọn lọ́wọ́. Malami ló sọ̀rọ̀ yìí nígbà tó farahàn níwájú ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú lórí ọ̀rọ̀ ìdájọ́ láti fi lè kojú àbá ètò ìṣúná tọdún 2022 fún ti ẹ̀ka rẹ̀. Ó wáá fi kún wípé àwọn owó tùlùtùlù tó jẹ́ owó tí wọ́n rí gbà padà láti ilẹ̀ òkèèrè náà ni wọ́n ti ṣètò báyìí pẹ̀lú àjọ ICPC àti àjọ EFCC láti lè rí wípé ó ran ìṣọwọ́ṣiṣẹ́ wọn lọ́wọ́. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ọ̀hún, Ugonna Ozurigbo, ló sọ wípé okòwò ìjọba ni ò lè dádúró bí wọn ò bá buwọ́ lu àbá ètò ìṣúná náà láti fi lè ran ìṣèjọba tó lọ lóní geere lọ́wọ́.
Àwọn ajínigbé tó jí ènìyàn mẹ́ta gbé nípínlẹ̀ Ògùn ni wọ́n ti ń béèrè fún oògùn olóró, oúnjẹ, omi àti mílíọ̀nù 10 náírà láti lè fi tú àwọn ènìyàn wọ̀nyẹn sílẹ̀. Àwọn èèyàn agbègbè Ọbádàoko nílùú Abẹ́òkúta tí í ṣe ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sáré tantan wá owó léyìí tí í ṣe mílíọ̀nù 10 náírà kí wọ́n lè san fún àwọn tí wọ́n jẹ́ ajínigbé kí wọ́n lè dóòlà àwọn èèyàn wọn padà. Lára àwọn tí àwọn ajínigbé ọ̀hún béèrè fún tó fi mọ́ oògùn olóró codeine àti àwọn oògùn olóró míì ni àwọn náà ti ń sáré tantan láti rí dájú pé wọ́n wá owó ọ̀hún padà. Lára àwọn tí wọ́n yìnbọn fún lọ́jọ́ náà ni ẹnìkan tó pè ń jẹ́ Razak Lasisi, léyìí tí wọ́n yìnbọn fún lásìkò tí wọ́n gbìyànjú àti jí àwọn ènìyàn náà gbé sá lọ lọ́jọ́ Sátidé tó kọjá yìí. Ìròyìn wá fi léde pé Razak Lasisi ló wá ṣàlàyé fóníròyìn pé orí padà kó òun yọ lásìkò tí wọ́n ń jí àwọn ènìyàn wọ̀nyẹn kó lásìkò tí wọ́n ń jí wọn gbé sá lọ. Mílíọ̀nù 10 náírà náà ni àwọn ènìyàn agbègbè náà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ rasẹ̀ sí àwọn ajínigbé láti rí dájú pé wọ́n bá wọn já wá sísàlẹ̀, léyìí tí àwọn ajínigbé ọ̀hún ti wá já sí mílíọ̀nù 1 ó pọ́n ẹ̀sún 5 náírà báyìí pẹ̀lú bíbèrè fún àwọn oògùn olóró, omi àti oúnjẹ.
Olùkọ́ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Comfort Mufutau ló ti fi ẹ̀hónú hàn báyìí nípa bí wọ́n ti já owó rẹ̀ nínú àsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ̀ lọ́nà tí ò bófin mu, léyìí tí wọ́n ní ó fi ra káàdì ìpè lórí iléeṣẹ́ kan eléyìí tó ń ṣòwò lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí Jumia lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbájáde ló fi yé ni wípé Mufutau ló fẹ́ fi 5,000 náírà ránṣẹ́ sí ẹnìkan, léyìí tó sì fẹ́ lo ojú òpó ayélujára ti ilé ìfowópamọ́ rẹ̀ kó tó wá rí wípé àsùnwọ̀n rẹ̀ ti gbẹ. Arábìnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 36 ló ní lójú ẹsẹ̀ lòun tọ ẹ̀ka ilé ìfowópamọ́ rẹ̀ lọ tó wà ní Sango ní ìpínlẹ̀ Ògùn láti lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí, léyìí tó tún wá fi kún wípé òun béèrè fún àwọn ọ̀nà tóun gbà láti fi náwó láti fi lè mọ bí owó náà ṣe rìn. Ó wáá sọ wípé gbogbo ìgbà náà lòun ti rí wípé lákòókò tóun wà yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ owó òun lọ́nà tí ò bófin mu, tó sì ti fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà níkẹjà ní ìlú Èkó létí.
Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká tó ka àwọn kókó ọ̀hún fún yín lẹ́ẹ̀kan sí i. A ti mú wá sétìgbọ́ yín wípé gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Sokoto Attahiru Bafarawa ló ti pàgò kìlọ̀ sí ààrẹ Muhammadu Buhari láti tètè múra sí ọ̀rọ̀ ètò ààbò nítorí yóò jábọ̀ fọlọ́run ọba àlá.
Bákan náà la tún mú wá sétí ìgbọ́ yìí pé afẹ́fẹ́ gáàsì ìdáná ló ti gbẹnu sókè báyìí bí àwọn alágbàtà ṣe dá kíkó afẹ́fẹ́ gáàsì wọ orílẹ̀-èdè dúró díẹ̀.
A kà á sétígbọ̀ọ́ yín pé àwọn oníbàárà tó ti ń ra àwọn ibùdó kólóbókólóbó kan nínú ilé alájà 21 ní Ìkòyí ni wọ́n ti pàdánù owó tí wọ́n ti san.
Bákan náà la tún jẹ́ kó di mímọ̀ fún yín wípé Malami ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé àwọn nílò lára àwọn owó eléyìí tí wọ́n rí gbà padà láti lè jẹ́ kí ìṣọwọ́ṣiṣẹ́ wọn yá kánmọ́kánmọ́.
A kà á sétígbọ̀ọ́ yín pé àwọn ajínigbé tó jí èèyàn mẹ́ta gbé nípínlẹ̀ Ògùn ń béèrè fún oúnjẹ, oògùn olóró, omi àti mílíọ̀nù 10 náírà.
Bákan náà la tún wá jẹ́ kó di mímọ̀ fún yín wípé olùkọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ló ti lọ sílé ìfowópamọ́ rẹ̀ láti lọ́ọ́ fi ẹ̀hónú hàn nípa bó ti di wípé ojú òpó tí wọ́n ti ń tajà kan lórí ẹ̀rọ ayélujára náà ló fà á tí àwọn jàǹdùkú fi kó gbogbo owó rẹ̀ lọ.
Ẹ fẹ́ tẹ̀lé wa, ẹ sì fẹ́ máa wò wá lóòrèkóòrè lórí YouTube wa, Gbàgede Ìmọ̀ TV, kí ẹ sì subscribe, kí ẹ ti aago ìránnilétí láti mọ bí a ṣe ń gbé àwọn ètò wa jáde.
Bákan náà lẹ lè bá wa dọ́rẹ̀ẹ́ tẹ́ ẹ sì tún lè rí wa wò lójú òpó Facebook wa, ẹ̀yẹn ṣáà ti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí tí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ má wàá gbàgbé wípé láǹfààní láti bá wa dòwò pọ̀ níkànnì wa, ẹ̀yẹn ṣáà ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07038226160.
Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń tẹ́tí gbọ́ wa, kò ní jù báyìí lọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló níròyìn yín.
Títí dìgbà tá a tún máa fi pàdé níkànnì yìí lórí àwọn ìròyìn wa lẹ́yẹ òsọ̀kà, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa.